Ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́, ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́, kẹ́ni ojúmọ́ ó kò sọ́ra ni. Ìjàmbá ọ̀tọ̀ sẹ́ni àmọ́. Bẹ́ẹ̀ bá ń pa gúnúgbá pa gúnúgbá, tẹ́ bá ń pa jàkùmọ̀ jàkùmọ̀, bẹ́ẹ̀mi yín bá ń pa láàrin ká èmi yín lájọ́ ń sọdẹ ẹ̀ bá ọ̀nà. Ìjálá kọ́ là ń lọ lọ́jọ́ tòní. Mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìwúlò awó àtegbò káàkiri gbogbo àgbáńlá ayé. Ṣé nǹkan ń lọ ṣètò ń tò déédéé? Àmọ́ rí bá ti ṣe àárọ̀ náà gbégbà. Gbogbo ẹ̀yin tí ẹ wà lókè òkun, àtèrè àtọjú owó lákòókò kó wálé, ọmọ odi kì í kú sẹ́yìn odi. Kí la fẹ́ gbéyẹ̀wò lénìí? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn á máa lóun ò rọrùn sùn, òun ìrórun sùn, tóun bá ti lulẹ̀ báyìí òun ọ̀kàgẹ́ àjàmọ́jú ni. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni, ó ní bàbá bàbá wa ti ń ṣe láyé àtijọ́, bẹ́ẹ̀dá ò bá rọrùn sùn. Ọ̀pọ̀lọpọ̀ ló donírònú wá ní torí àìrórun sùn, ó máa ń fa oríṣiríṣi nǹkan síyàn lára. Ẹni tí ò rọrùn sùn lè lẹ́jẹ̀ ríru. Ẹni tó lẹ́jẹ̀ ríru tí ò tètè tọ́jú ẹ̀, ìṣòro rọpárọsẹ̀ ó lè dé. Tó bọ̀nà bàbá wa ti ṣe láyé àtijọ́ àtàwọn ìyá wa, tó bá dàbí ẹni pé wọn ò fẹ́ rọrùn sùn, ewé náà ni ewé lẹ́jà ẹ̀jà ewé yìí ẹ̀ sì gún pẹ̀lú ọṣẹ dúdú. Kódà níbi tí ẹ bá ti ń gún ewé yìí àtọṣẹ yìí, ẹ bá ti ń gún papọ̀, wọ́n máa ń lọ́mọdé sẹ́yìn ni. Tàbí wọ́n tó bá mọ̀ wípé ó wa mọ́tò láìpẹ́, ó gun alùpùpù láìpẹ́, ò lè gun o. Torí nígbà tábà tó ṣẹ́jú 5, ó tiẹ̀ tí ì fi wẹ̀ o, òórùn ọmọ kan o. Ewé igi ayùn rẹ ni. Bẹ́ẹ̀ ni, kí ni mo pè é? Ewé igi ayùn rẹ ó lè rí lójú rẹ yìí, igi ayùn rẹ. Ẹ̀yin ẹ lọ já ọ̀mùnú rẹ̀ ní kẹ́ ẹ já, kẹ́ ẹ gún papọ̀. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kọ́ṣẹ́ dúdú yẹn ó pọ̀ tó, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ já ewé yìí. Ṣùgbọ́n ọ̀mùnú rẹ̀ ètí ò tí ì gbó, ò ní kí kẹ́ ẹ já, kẹ́ ẹ wá gún dáadáa. Tẹ́ ẹ bá ti gún papọ̀ mọ́ṣẹ́ dúdú, ẹ̀yin ẹ fi wẹ̀ lálẹ́. Ṣùgbọ́n ẹ rí pé ẹ jẹun dáadáa lálẹ́ o, torí ẹ pẹ̀kẹ́ tó jí ń jọ́ kejì o. Ẹ tó mọ̀ pé òun ò jí jáde lọ bí iṣẹ́, kọ́ mọ́ fọṣẹ ìwẹ̀ lálẹ́ o, torí yóò sùn. Ọkàn gbọ́ wípé ah, aago 9 ti lù ní o. Ẹ̀yin ẹ dánwò dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Ó ní báwọn bàbá wa ti ṣe láyé àtijọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n wulẹ̀ kó nǹkan kan jẹ ìwọ mọ́ ọṣẹ yìí tó gún pẹ̀lú ọ̀mùnú ewé ayùn rẹ̀. Ó sùn falala falala ní ìpàdé tó dọjọ́ míì, ọjọ́ rẹ̀. Ẹ fẹ́ pè mí, ẹ pè mí sórí 08023094983, 08023094983, tàbí WhatsApp number lẹ fẹ́ pè sí 08087839788. WhatsApp number 08087839788. Ó tún dọjọ́ míì, ọjọ́ rẹ̀.